Mo fẹ́ kẹ́dà kan wá challenge mi pé olórí ẹ̀sìn ní identity ìlú. Bẹ́ẹ̀ bá dé Kánò, ẹ máa Kánò la identity wọn. Bẹ́ẹ̀ bá dé Sokoto, ọba Sokoto, Sultan Sokoto la identity wọn. Wọ́n dẹ̀ ní àwọn àfáà tí wọ́n lè gbé èèyàn mi bẹ̀. Ìlú tó kéwú jù Nàìjíríà lẹ́nìí, Borno ni. Àwọn máa ń wọ́n máa ń ìhà Kùránì bí gbèyàn ń ṣeré ni lọ́dọ̀ àwọn ọmọdé. Bí wọ́n ṣe pọ̀ tó fasọ yẹn lẹ̀ kọ́mọ́dé fáàrí. Bí wọ́n ṣe pọ̀ tó ní ìlú Borno, ọba Borno ni wọ́n gbórí fún o. Mo kí bàbá wa rẹ mùsùlùmí Alhaji Owódùnní, Ọlọ́run kì í yín jù bẹ́ẹ̀ lọ.
Amina.
Ọjọ́ alẹ́ yín, Ọlọ́run ò ní fi dà yín láàmú.
Àmín.
Ẹ ní fi ráre.
Àmín.
Mo kí Basọ̀run mùsùlùmí Alhaji wa Alimi, mo kí ẹ̀yin náà. Mo kí aṣojú mùsùlùmí Alhaji wa Bello Yusuf. Mo kí Alárànyìn, Alárànyìn ọ̀fìrànyìn, mo kí yín.
Kábíyèsí.
Mo kí bàbá wa Abógundé, àfáà láàrin àwọn ọba, mo kí yín. Mo kí bàbá wa Onílọ̀rá òfìlọ̀rá. Mo wá kí Onílọ́ta òfìlọ́ta, sorry.
Onílọ́ta. Ayakumullah.
Mo kí bàbá wa Khalifatu Muslimin. Mo kí Chief Adédòkun Abdulgani. Mo kí Alhaji Abbas Ọlájire. Mo kí Sẹ́yìdá Ìdáyà. Mo kí bàbá wa Atúnniṣe Shitu. Mo kí Mufti gbogbo Ọ̀yọ́ State.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bàbá wa, ìlú Ògbómọ̀ṣọ́ lèèyàn tí máa rí àrà oríṣiríṣi. Ńgbà wọn ti yan ọmọ yín ní Mufti Ọ̀yọ́ State, gbogbo tí ń jọyọ̀ ilẹ̀ Ògbómọ̀ṣọ́ náà abẹ́rẹ́ náà ló sì wà. Bàbá Mufti gbogbo Ọ̀yọ́ State.
Ṣéwù.
Ah, tọ́ ńgbà tó bá yá, gbogbo ẹ̀ náà ó níyànjú. Ọlọ́run kó bá foríjì bàbá wa Òkúmẹ̀bó.
Àmín.
Mo kí bàbá Mọ̀kádàmù wa Izin. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi.
Allahu akbar.
Àwọn èèyàn mi nù, àwọn Ittihadul wa Izin nù, gbogbo Ọ̀yọ́ State, àwọn ni Mọ̀kádàmù gbogbo àwọn oníwàásí, aṣíwájú gbogbo oníwàásí lọ́yọ́ State. Mo kí yín. Mo kí ọ̀rẹ́ mi látàyé alálùyọ, bàbá Fọdílátù Sheikh Al-Qasimi Ajánásù àgbà.
Nígbà táwọn làlùmọ́lẹ̀ rí.
Ọkùnrin ju ọkùnrin lọ, ọkùnrin.
Ọkùnrin nù.
Tọ́rọ̀ bá di ọ̀rọ̀, ṣé Qasimi ọ̀pá ọ̀rọ̀ yóò dùbú ẹ̀.
Ikú.
Tó bá di kéwú, kéwú ọ̀tẹ̀ríba fún. Tó bá di tòyìnbó, òyìnbó ọ̀bẹ̀rí fún. Tó bá wá di káláyà ká sọ̀rọ̀, Ọlọ́run gbé fún sí Qasim púpọ̀ jù. Ọlọ́run ní padà lẹ́yìn yìí.
Amina.
Mo bẹ̀ bàbá wa sọ̀hún dẹ̀ Ògbómọ̀ṣọ́ tàná, bàbá mi Oyèdùn ní Ọlọ́run sàlkìyàmọ̀ wọn ṣe ní àlìjánná fún wọn.
Amina.
Ah, bàbá fẹ́ràn mi púpọ̀ jù. Àjọ ń sọ̀rọ̀, mo ní bàbá ẹ wọ́n náà chairman alálàájì fún Aláàjì Cousin, gbogbo ntẹ̀yàn fi ṣe lónìí. Èmi jẹ́ ọlá Aláàfin Adéyẹmí ló jẹ́ ń débẹ̀. Ìlú wa lọ́hùn yẹn ò rọrùn. Téèyàn ọba ní àtẹ̀gùn, irú Aláàjì Cousin wa pọ̀ nílẹ̀ Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ipò tó ga nínú ayé, Ọlọ́run ó bá mi gbé yín sí.
Amina.
Àbáwá Imam Sùúrù Lérè, mo kí wọn. Imam Ògbómọ̀ṣọ́ South, mo kí wọn. Ittihadul Waizin fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, àwa là ń jẹ́ bẹ́ẹ̀, mo kí yín o. Prince Abdulaziz Ọládìran, mo kí yín. Bàbá wa Arẹsà Pupa, Arẹsà Apá, mo kí àwọn náà. Mo kí Professor Tijani Abdulwahab. Mo kí Chief Imam LAUTECH Ògbómọ̀ṣọ́. Mo kí gbogbo alásàlátù. Mo kí gbogbo nàkọ́míò. Mo kí Ittihad lẹ́ẹ̀kan sí. Mo wá kí rọ́ọ̀bì tátọ́lẹ̀ ahimma wal ulama. Ẹ̀yin ló ní nǹkan tèyín. Gbogbo ntí ẹ̀dá ń dá láyé, bẹ́ẹ̀ bá rọ̀ original, ẹ̀ sì rí fake. Rọ́bìtà original, mo kí yín. Rọ́bìtà original ń bẹ.
Ayédèrú náà ń bẹ.
Gbogbo ntẹ̀yìn bá ti dá sílẹ̀ láti fi kọ́pì nǹkan. Ẹ wo wáàsí kan tí mo ṣe kọjá lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ tí mo challenge níbẹ̀ yìí pé kí ló dé tá a yan ọ̀kan lọ́mọ. Táìtù kan bẹ lọ́yọ̀ọ́.
Tẹ́ ẹ lè gbé fẹ́ni tí ò níyì jùlọ. Orí íńtánẹ́ẹ̀tì mo ti wí fa. Mo ní kí ló dé tẹ́ èèyàn ní àrẹ̀mọ of Yorùbá land? Wáyé ọ̀kan lọ́mọ. Àrẹ̀mọ of Yorùbá land ọba níyì. Bẹ́ẹ̀ tó yẹ tọ́lọ̀ ń ti fún ààrẹ mùsùlùmí tó ti fún Àríṣekọ́lá tòní nílẹ̀ Ìbàdàn. Ìyẹn Ìlàjì farm. Dr. Jibril Dọ̀tun Sanusi, why tẹ́fẹ́ kọlù? Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ rọ́bìtà. Ẹni ọba ní Dr. Jibril Dọ̀tun Sanusi tọ́ba ló kéré nú ayé kọ̀mọ́ntì ń sọ ni o. Odidi football club lọ́sẹ̀ tó rà ní Spain. Ọmọ Nàìjíríà mélòó ló lè ra football pa nílùú òyìnbó?
Ìlàjì farm.
Tí sì ń fi owó, tí ń fi owó ṣàánú ẹ̀sìn, ṣàánú aráyé. Ń ló mú Ìbàdàn unite lẹ́yìn rẹ̀. Ẹ jẹ́ ń bọ́ sórí wáàsí. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن
الرحيم.
Bàbá mi ọba Ghandi Afọlábí, ẹ ṣe kábíyèsí.
Kábíyèsí o.
Ẹyẹ kan ló máa ń gorí igi tó máa ń kọrin. Gbogbo ayé ọ̀gbọ́túmọ̀ ẹ̀, àfa kan ló gbọ́.
Allah.
Ó máa ń kọrin ní gbogbo ìgbà. Kí lórin tí ń kọ? Ẹ̀yìnkùlé ọba ló ti wá máa ń kọ orin yìí. Wọ́n wá wẹ́ni tí ó túmọ̀ ń tẹ ẹyẹ yìí ń wí wọn rí. Àfa kan wá wọlé. Bàbá wa Ọláoyè Ghandi Afọlábí, ẹ mò ń bọ̀, ẹ tilẹ̀kùn nǹkan mẹ́ta, ẹ ṣílẹ̀kùn nǹkan mẹ́rin sílẹ̀. Wọ́n wá béèrè, wọn ní kílẹ̀ yẹ̀yẹ́ ń wí, àfa kan lọ́wọ́ bá wọn tù. Bàbá, ẹ má jẹ́ kí òní ọ dájọ́ ìgbìyànjú yín, ọ̀la ni ẹ fi sílẹ̀ kó wá dájọ́ yín.
Allah.
Tẹ́ bá ń retí kéènì ọ dájọ́ pé right, ẹ tún right, yóò dá àyè kan tẹ́fẹ̀ẹ́ develop pé mo ti ń weak lọ́kàn. Àmọ́ ẹ fi ọ̀la sílẹ̀ kó dájọ́ yín. Ẹyẹ yẹn ló máa ń kọrin. Ẹyẹ yẹn á ní tó ń tòrò tòróró, tó ń tòrò tòróró, bẹ́ẹ̀ ṣe dáa
Ọ̀la ó sọ.
bẹ́ẹ̀ ò ṣe dáa
Ọ̀la ó sọ. Tó ń tòrò tòrò. Tó ń tòrò tòrò.
Mo fẹ́ bá igun mẹ́ta sọ̀rọ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin àfáà, mo fẹ́ bá wa sọ̀rọ̀.
Wáàsí ti bẹ̀rẹ̀.
Ìlú Ògbómọ̀ṣọ́, ọ̀kan nínú ẹ̀jẹ̀ yín fẹ́ bá yín sọ̀rọ̀. Bàbá mi tọ́lọ̀ ń ṣe lọ́ba lé wa lórí, mo fẹ́ fún wọn nímọ̀ràn mi tó wọn bá sọ̀rọ̀. Ẹ̀yin àfáà, kí ni iṣẹ́ tọ́lọ̀ ń rán wa wá ṣe láyé? Èwo lálọ́ dìímú yìí? Tá a bá ní ká yẹ̀ ẹ́ wò, ta ni ń tún ayé ṣe? Sáwọ́ àfa ń tún ayé ṣe bá a ṣe ń wùwà yìí. Ayé ti ń bẹ tipẹ́tipẹ́ káwọn ànábì Ọlọ́run tó máa yọjú. Ànábì Ádámà lànábì àkọ́kọ́, fámìlì ẹ̀ lára sí. Ọlọ́run dá ayé, ọba mi fẹ́ràn ayé tó pọ̀ jù nínú gbogbo tọ́lọ̀ ń dá. Tẹ́ ẹ bá wo space ayé tà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí, láti Nàìjíríà dé Amẹ́ríkà dé Russia délẹ̀ Lárúbáwá, everywhere. Bí ìgbà téèyàn mú orí abẹ́rẹ́ tó fi gún àárín báàgì ráìsì, báàgì kan ráìsì, téèyàn fi orí abẹ́rẹ́ gún tọ́wọ́ ayọ̀ òkè, bẹ́ẹ̀ láyé ṣe yọ láàrin gbogbo ntọ́lọ̀dá. Ayé yìí kéré púpọ̀ jù, àmọ́ báyé ṣe kéré, Ọlọ́run fi hàn wípé ayé yìí ló ń fẹ́ràn jù. Wasamsu tajiri li mustaqarrin la dhalika taqdirul azizul alim.
ذلك تقدير العزيز العليم.
Ọlọ́run fi hàn pé ayé lòun fẹ́ràn jù. Ta ló sọ fún yín pé ayé kéré? Àwọn àfáà tá à ń ṣe wá sí pé ayé yìí kéré o, ìsẹ̀mí ayé ló kéré, ayé ò kéré wájú Ọlọ́run.
Allah.
Ayé kéré lóòótọ́ ní rírí ní space. Ẹ wo adúrú tọ́lọ̀ ń fi protect ayé. Tí ẹ lọ wo gbogbo planet yòókù, Ọlọ́run ò fún wọn ní protection. Ayé nìkan lọ́lọ́run fún ní protection.
Allah.
Jupiter, Venus, méjèèjì. Jupiter tó tóbi jù nù planet, àdá fún nǹkan kan ju pé bí òkúta ńlá bá ń yíbọ̀ nù afẹ́fẹ́ máa fara gbà.
Má jẹ́ ó dórí ayé. Jupiter ń defend ayé ni, Venus ń defend ayé ni. Nǹkan méjì ní ń já láti sánmà: ọ̀tọ̀ ní meteorite, ọ̀tọ̀ ní cosmics. Èyí tí ń jábọ̀ látòkè sánmà tó jẹ́ yìnyín tó tó odidi ìlú ń bẹ, tó bá jálu ayé, ìdajì ayé ó bàjẹ́. Jupiter ni ó faragbà. Àwọn òkúta wẹ́wẹ́wẹ́ tó bá rún wọ ayé lẹ́rìí tí ó já wọ ayé tí wọ́n ní ìràwọ̀ já ń sánmà, meteors, ìràwọ̀ ọ̀já òkúta ni. Protection Ọlọ́run lórí ayé ló jẹ́ ó jóná la fi rí ná. Magnetic field tọ́lọ̀ ń ta sórí ayé pé káyé ọmọ tètè parẹ́, káyé ọmọ tètè bàjẹ́, ọlágbára débi pé anything tí ó bá jáde lábẹ́ kínní yẹn kúrò ní ayé yóò jẹ́ tó lè speed over 1,000 kilometre per second. Níbi tọ́lọ̀ ń dáàbò bo ayé dé pé káyé yìí ọmọ parẹ́, káyé yìí ọmọ parẹ́. Ara security Ọlọ́run lórí ayé lóṣùpá. Ọ̀pọ̀ ò mọ ìdí tó ṣùpá fi ń bẹ lókè sánmà. Tí ò bá sí òṣùpá ń bẹ̀ mọ́, ayé ò lè lo oṣù kan tá tí ò fi parẹ́. Òṣùpá ló mú ayé dúró níbi aré burúkú tí ayé ń sá yípo òrùn. Òṣùpá tí ń bẹ lókè rẹ̀, òun ní bírèkì tí ń bẹ fáyé tí ń já ní 24 hours. Bí bẹ́ẹ̀ kọ́, Ọ̀yọ́ ọba ti dàpọ̀ mọ́ Ìbàdàn, Ìbàdàn ọba ti fọ́pọ̀ mọ́ Amẹ́ríkà, gbogbo ẹ̀ ó ti fọ́pọ̀ ńjọ́ kan.
Allah.
Òun ní bírèkì tí ń jẹ ayé dúró. Òṣùpá ní jẹ́ kí òkun ọmọ ṣègbì, tiding of ocean. Gbogbo ìgbì tó kún ń ṣe yẹn, tí ò bá sí òṣùpá ni òkun ò lè ṣègbì kankan. Gravity òṣùpá ní mú odò òkun tí fi ń ṣègbì. Òṣùpá wà lára àwọn tí ń gba òkúta ńláńlá tí ń sáré bọ̀ tí ń gbà á mára ní òfin sí ẹ̀dá Ọlọ́run kankan lórí òṣùpá. Eléyìí tó burú jù ní radiation tó lè mú kéèyàn jóná, kéèyàn jáde kó sì jóná. Atẹ́gùn tọ́lọ́ ń gbé sórí wa ò jẹ́ kó wọ ayé tó nǹkan. Òṣùpá ń gba radiation yẹn mára. Ní 2022, àwọn onísáyẹ̀nsì ayé wa wò pé àyìnbá ayé lè fẹ́ parẹ́ ńjọ́ kan. Ẹja ronú nǹkan méjì. Àwọn òkúta ńláńlá tí ń yíbọ̀ yìí, omi ó lè escape Jupiter o, ó lè escape òṣùpá o. Tó bá ìjàlù ayé, that's the end. Kí n láà ṣe táyé òfin ṣẹ́kù? Ibi mò ń sọ̀rọ̀ lọ yóò yé àwọn èèyàn sìn.
Anakumullah.
Wọ́n wá gbé gadget kan dìde, wọ́n gbé space craft kan jáde. Robot ni, kò séèyàn nínú ẹ̀. Ó tóbi, ó fẹ́ tó odidi ìlú. Ó wá fò lọ sí òkè space. Wọ́n rí òkúta kan tí ń yí bọ̀, wọ́n fẹ́ lọ fi test ẹ̀ pé bó la ṣe lè máa divert ẹ̀ tá a bá ti rí i pé ń bọ̀. Kìíní yẹn lọ kọlu òkúta ńlá tí ń yí bọ̀ gbáà lókè sánmà. Ó divert ẹ̀, ọ̀tọ̀ lọ́nà bíi tí ń lọ tẹ́lẹ̀, ó mórí lọ́nà bòmíì. Wọ́n ló ti dá a báyìí àti rí tí ò ní jáyé ọ̀parẹ́ bọ̀rọ̀. IC center tí wọ́n kọ́ sókè sánmà tí wọ́n lọ gbé bẹ̀, ṣé àmọ̀ pé nítorí ìjọ táyé bá fẹ́ parẹ́ ni? Tó bá ṣe èèyàn mẹ́ta làwọn bá rí mú kúrò láyé, obìnrin, ọkùnrin, tí wọ́n bá rí pé nǹkan kan ṣẹlẹ̀, bóyá wa náà ènìyàn náà ní ó para wọn, torí ènìyàn ní ọkọ̀ sí táyé ò fi parẹ́. Ogun ní abẹ́rẹ́ ní Iran, tọ́lọ́wọ́n bá bọ̀ wọ́n sùúrù, ó lè lead sí tí ọ̀pá ayé rẹ̀ o. Amẹ́ríkà ní atomic bomb, Russia ní atomic bomb, China ní atomic bomb. Àwọn kọ́ńtì méje ni wọ́n ní Israel ní. Bínú bá bí wọn tí wọ́n bá sọ ọ́ lẹ̀ ní kọ̀ọ̀kan, gbogbo tí bẹ láyé ò lè lò ṣẹ́jú 5.
Ballistic oró.
Àwọn wá ṣe kínní yẹn pé tó bá jẹ́ pé ẹyọ èèyàn mẹ́fà la lè rí kó sókè, tí gbogbo wa bá parẹ́, àwọn èèyàn mẹ́fà yẹn ó padà sọ̀kalẹ̀. Nígbà tí wàhálà yẹn bá lọ, wọ́n wàá tún ayé bẹ̀rẹ̀. Ìran èèyàn ò ní parẹ́ lórílẹ̀. Kúránì la tufsidu fil ardi ba'da islahiha.
Wala tufsidu fil ardi ba'da islahiha.
Àwọn tí wọn ò ka Kúránì, tí wọn ò ka Bíbélì, tí wọn ò ní èjì ògbè lọ́wọ́, ẹ̀wọ̀n tí wọ́n ń dán wò, kí ló dé táwọn ẹlẹ́sìn tọ́lọ̀ ní ẹ lọ́ọ́ tún ayé ṣe táwa ń báyé jẹ́?
Allah.
Ibi mọ̀ ń lọ nù.
Àwọn kan ò gbà pé àwọn lálìjánnà, wọn ò sì gbà pé náà ń bẹ, wọ́n sì ń protect ayé páyé yìí ò ní bàjẹ́ sẹ́. Ẹ̀yin tọ́lọ̀ ń wá gbéṣẹ́ lé lọ, reason tẹ̀sìn fi di ayé ni pé ẹ lọ tún ayé ṣe. Ìbàjẹ́ ti pọ̀ lórílẹ̀ ayé, ẹ̀sìn ò di ayé láti wá jọba, ẹ̀sìn wá láti wá tún ìbàjẹ́ ayé ṣe ni. Lọ́lọ́run fi ní la tufsidu fil ardi ba'da islahiha.
لا تفسدوا في الأرض بعد إصلاحها.
Tẹ́ ẹ bá dáyé, ẹ má lọ bá ayé jẹ́ o lẹ́yìn ìgbà tọ́lọ́run ti tún ṣe. Ẹ̀yin àfáà mùsùlùmí, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin oníṣẹ̀ṣe, kí ló dé tá à ń fẹ̀sìn báyé jẹ́ báyìí? Ìkan lè nìyàn, gbogbo ntí jẹ́ ènìyàn láyé yọ̀kan ni wá. Arákùnrin kan bẹ, fúnra ẹ̀ ló para ẹ̀ at the age of 33. Photojournalist ni ní ojú ogun nígbà tí Sudan tógun ṣẹlẹ̀ tí wọ́n tún ní famine. Òun ló ya fọ́tò ọmọ kékeré bíi ọmọ ọdún 2 tẹ́bi pa, tẹ́gungun ẹ̀yìn ẹ̀ ti yọ, tọmọ yẹn wá ń rákò. Àwọn igúnnugún kan wá dúró, ó ń sọ ọmọ yẹn kẹ́mi ọ bọ́ lára ẹ̀ kóun ò gbèjẹ. Photojournalist yẹn wá ya fọ́tò yẹn, ó fi sensitize aráyé pé ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀ o. Hey, ẹ wo àwọn ọmọ kéékèèké, kò sí ìyá, kò sí bàbá, ẹ wo bí wọ́n ṣe ń kú, bí igun ṣe ń jẹ wọ́n. Ó wá lórí interview kan, wọ́n wá bi léèrè, wọ́n níbẹ̀ kí ni gbìyànjú tó wá sí láti save ọmọ? A gbọ́ pé fọ́tò tó jù ayé ó sensitize ayé, àmọ́ ǹdọ́mọ yẹn save, kí ni condition rẹ̀? Ah, ó lóun kánjú lọ mú flight, lòun rọmọ yẹn, lòun kàn ya fọ́tò rẹ̀, lòun tún sáré lọ. Ẹnìkan wá sọ̀rọ̀, ó ní certainly there are two vultures at that spot, the one we are seeing in the camera and the one holding the camera. Ẹyẹ ẹgún méjì ló fẹ́ jẹ ọmọ òun, igun tá à ń rí nínú fọ́tò tó yà àti ẹyẹ ẹgún kan tó gbé kámẹ́rà dání tí yà. Òsìkà ayé ni ọ́. Humanity làkọ́kọ́ nínú òfin ayé. Tí ò bá sí humanity, kò lè sin tí ń jẹ́sìn. Kí ló dé tá a fẹ́ báyé jẹ́ báyìí? Àwọn àfáà.
يا علماء الدين يا ملء البلاد من يفلح الملح.
Man yuslihu yufulihu kọ́.
من يصلح الملح إذا الملح فساد.
Ìlú àwọn àfáà ló wà. Ẹ̀yin àfáà, irú bá bàjẹ́, wọ́n á fi iyọ̀ tún ṣe.
يا علماء الدين
Bẹ́ẹ̀rẹ̀ bá bàjẹ́, wọ́n á fi iyọ̀ tún ṣe.
Yá
Níjọ́ iyọ̀ bá bàjẹ́, kí la fẹ́ fi tún iyọ̀ ṣe? Ibo là ń báyé lọ? Governor Zulum ó wá sí Kwara níbi tí wọ́n ti pààyàn. Ó wá sọ̀rọ̀ kan tó àjábà ní. Ó ní we are Muslim and we believe in destiny. We believe it has been destined that this is the way these people will go and there's nothing we can do. We will try to act to forestall any future occurrence. Ọ̀rọ̀ tó sọ yẹn ṣe kàlíkọ́sì mi. His words sound like fresh wine full of sweetness lacking substances. Kéèyàn oníkádàrá ni gbogbo ẹni tó kún bẹ́ẹ̀. Ntí a fi ń bo àwa àfáà lójú àgbàgbọ́yé ntí ń jẹ́ ọ̀rọ̀ kádàrá. Bàbá wọn láwùyé ntí ń jẹ́ Ìsìláàmù ní ẹjẹ́ ìsàlàyé ẹ̀. Kí ni ń jẹ́ kádàrá? Nígbà àwọn Bani Umayya, bàbá Imam Habib, àwọn Jabariya àtàwọn Kọ̀dàríyà, àwọn ni wọ́n ṣiṣẹ́ lórí kí ni ń jẹ́ kádàrá. Ọba kan ló jẹ́ pé yóò kàn ní wọ́n kó àwọn èèyàn wá, yóò dẹ̀ pa wọ́n dànù. Tí wọ́n bá bi léèrè, yóò lọ ti wà nù kádàrá pa wà lápá wọn. Ó dẹ̀ ti wà nù kádàrá pé déédéé táìmù tí wọ́n lọ nù. Làwọn àfa wa kóra wọn jọ pé ẹja tú Kùránì, ìgbàgbọ́ yìí ò gbọ́dọ̀ máa lọ báyìí. Ah, kéèyàn ó ṣèkà kó dẹ̀ pé ní kádàrá, kádàrá kọ́. Wọ́n wá find out pé nǹkan mẹ́fà ló yàtọ̀ lórí ọ̀rọ̀ kádàrá táwọn èèyàn gbọ́ yé. Ilmu láì ó yàtọ̀ sí khaliku láì. Tọ́lọ́mbà ní ma tasqutu min warakati illa ya'lamu Allah. Ewé kan ò ní jábọ́ àfikọ́lọ́ wọn mọ̀ sí. Ó mọ̀ pé yóò jábọ́ ni, kì í ṣe pé òun ló já.
Ìwọ tó ọjà ló jìyà ẹ̀. Bọ́lọ̀ ń dá aburú, ọ̀dà rere, káwá sọ pé bọ́lọ̀ ń ṣe dáhùn nù. Ọ kí láà ṣe ẹjọ́ wo láàbí ọlọ́ ọ̀hún? Ọlọ́run dá aburú, òun ló ṣera ẹ̀ bó ṣe wù ú. Bal insanu ala nafsihi basira wala alqa ma'adhira. Ó tún ní wa hadaynahu najdain.
فلا
Falam ta'amal aqaba wa ma adraka mal aqaba fakku raqaba aw it'amu fi yawmin dhi mashgaba yatiman dha. Báwo la ṣe lè sọ pé ní tọ́pá yẹn tá a sọ pé kádàrá Ọlọ́run? Ìwọ lọ pa. Tá a bá ní kádàrá Ọlọ́run ní gbogbo nǹkan, ok, kí ni ẹ̀sìn Ọlọ́run wá sí láyé? Tá a bá ní kádàrá Ọlọ́run ní, ìkìlọ̀ wo làwọn ànábì Ọlọ́run wá kìlọ̀? Tá a bá ní kádàrá Ọlọ́run ní, iṣẹ́ wo ni Kùránì àti Bíbélì wá ṣe lórí kádàrá, lórí ẹni tí ó jalè, tí ó pààyàn tó ti wà nù àkọsílẹ̀ rẹ̀? Kí ni ilé ẹjọ́ wà fún? Kò nídìí kí ilé ẹjọ́ dájọ́ fẹ́ nìkankan mọ́, ká fi wọ́n sílẹ̀ ní torí pé kádàrá wọn ni. Bàbá mi sọ òun lè gbọ́mọ̀ sọ ọ̀nà méjì. Ọmọ Ádámọ̀, Ọlọ́run fún wa ní ọpọlọ tó burú gan. Ntí ò sínú kádàrá, ọmọ Ádámọ̀ lè gbé wọ̀. Èèyàn lè dórí ipò tí ì ṣe tiẹ̀ lọ́nà àbòsí, yóò wá dúró lórí pé kádàrá Ọlọ́run ti kọ pé bá a ṣe lónìí. Mo ní hújà, mo dẹ̀ ní àdílà. Kí ni hújà mi? Èèyàn á máa dórí ipò nígbà míì. Tíra kádàrá méjì ní bẹ. Ẹ̀yin àfọ oníkéwú, tọ́lọ́ ń bá sọ̀rọ̀ kádàrá lọ, tó bá ní illa fil kìtáàbì, tó mu wá ní márífà wìtá àtìkù dì. Ntọ́lọ́ mi ní pé tíra kádàrá kan bẹ tó jẹ́ pé àwọn màláíkà máa is a very popular one. Tíra kádàrá kan mi bẹ tọ́lọ́ ń bá mu wá ní nákìrà, tó kàn mu wá ní kìtáàbìn.
مبين.
Takọ́kọ́ níbi kó sọ pé illa fil kìtáàbì mubin. Tẹ́lẹ̀ kejì, irú ẹ̀ lélẹ́yìí tọ́lọ̀ ń sọ pé wà máa yọ amaru min muhammarin wàlá yunqas min umuri. Mọ́jà àwọn èèyàn pa ọ́ ni o. Ọmọ Ádámọ̀ lè pa èèyàn kọjọ́ kú rẹ̀ ó tó pé. Tọ́ ọ bá bí mi léèrè pé ńbo ni mo ti rí lọ́wọ́ ní Suratu Fatir. Àwọn afáàní àjókòó yìí, mùkádàmù gbogbo oníwàásí Ọ̀yọ́ State ni. Kúránì máa yọ amaru min muhammarin.
وما يؤمر من مؤمر.
Ẹnìkan ò ní lo ọjọ́ ayé rẹ̀ tá a ní yóò lò tán pátápátá yányán.
ولا
Mò ń bọ̀, 90 years ló wà lákọsílẹ̀ rẹ̀ nínú tíra àti tòsí tó popular. Yóò lo 90 years láyé, ọ wà ń bẹ̀ bẹ́ẹ̀ pé 90 la kọ fún.
ولا ينقص من عمره.
Wàlá yunqasu min umrihi. Kùránì wá ní alikọ́sìmí, Ọlọ́run mi wá gbé wá ní fẹ́ ìlú majhul.
ولا ينقص من عمره.
Yunqasu. Wọ́n dín kò dárúkọ ẹni tó dín kù pé ẹnìkan ò ní wà láyé tí wọ́n ó dín ọjọ́ orí rẹ̀ kù sí ta ni yóò lò.
إلا في كتاب.
Ọwọ́ amúyẹ̀wá nínú kíra illa fi kitabin.
إلا في كتاب.
Àfikọ́ wà nù tíra kan tó jẹ́ pé mi Ọlọ́run nìkan ni mo mọ̀.
إن ذلك على الله يسير.
Ọlọ́run fún mi kéèyàn fẹ́ pa ẹ̀dá ẹgbẹ́ kì í sì wòran pé kọ́ pa wò.
إن ذلك على يسير.
Inna dhalika ala Allahi yasir. Kí ni tí mo sọ débẹ̀? Èèyàn a máa pààyàn, ọ̀nà mẹ́rin lẹ̀dá gbà kú láyé. Ọlọ́run pààyàn, Allahu yatawaffal anfusa hina mawtiha. Màláìka kú ń pààyàn, alladhi ukila bikumul maut. Èèyàn gangan lè para ẹ̀ látúlí ikú bí aydikum ila tahaluka.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá.
Èèyàn sì lè pààyàn ẹgbẹ́ rẹ̀ man qatala nafsan muta'ammidan faka'annama fajaza'uhu jahannam. Níbo mi ò ní faka'annama qatala nasa jami'a.
وما يؤمر من مؤمر.
Ẹ má dáṣà pé kádàrá Ọlọ́ọ̀ni ẹnìkan ò lè pa ẹnìkan, ẹni ọba pààyàn tó yọ̀bọ̀n ẹ mú ẹ arrest ẹ kí wọ́n pa òun náà.
ولا ينقص من عمره إلا في كتاب.
Ee, Ànábì wa bùn wá ní sùúrù àwa mùsùlùmí.
إن ذلك على الله يسير.
Ó ní idha arada Allahu infadha amrihi wa qada'ihi salaba an dhawil uquli uqulahum.
Sallallahu alayhi wa sallam.
Tọ́lọ̀ ń bá fẹ́ wòran pé ọ̀dà àkọsílẹ̀ yìí mo fi ọ̀sẹ̀, Mo ti sọ fún yín pé àkọsílẹ̀ méjì ló wà o.
Méjì ni o.
Èyí táwọn màláìka ń rí nítòsí, èyí tó gba nákìrà ní tíra kan tí kìí ṣe the book.
Tí ò
A book yàtọ̀ sí the book. The book with article D, eléyìí tá a mọ̀ nìyẹn. A book tó kàn fi èèkún, ìyẹn ló wà lọ́dọ̀ Ọlọ́run. Ibẹ̀ lọ́lọ́run nìkan ló lè rí i pé nínú àkọsílẹ̀ ti tòsí 90 ni ó lò láyé. Bet lágbájá yóò wà mọ́tò ní accident. Ìjọ tó yẹ kó kú, èèyàn mẹ́rin ó wà nù mọ́tò, mọ́tò yẹn ó bàjẹ́ kọjá tí wọ́n lè survive. Àwọn mẹ́rin yìí ó sìn lọ, wọ́n ó sìn lọ ọ̀run. Ní Yorùbá fi máa ń pé Ọlọ́run má jẹ́ abó lórí ibú wọ kọ̀kọ̀. Ẹlòmíì ọjọ́ kú rẹ̀ ò pé, ọ̀tẹ̀lẹ́ ni ọjọ́ kú rẹ̀ pé lọ ni. Níjọ́ kú rẹ̀ bá pé ni wọ́n ṣẹ̀ṣẹ̀ mú sàtífíkẹ́ẹ̀tì kú wá bá nù sàárè pé ó ṣẹ̀ṣẹ̀ kú ọ̀ríjìnà ni.
إذا أراد الله أمرا.
Kí ni tí mo sọ débẹ̀? Tó ń tòrò tòróró, tó ń tòrò tòróró.
Bẹ́ẹ̀ ṣe dà ọ̀la ó sọ, bẹ́ẹ̀ ò ṣe dà ọ̀la ó sọ.
Bẹ́ẹ̀ni ṣe dà
ọ̀la ó sọ.
Bí ṣe dà Ìmáàmù Habib, bẹ́ẹ̀ ṣe dà
ọ̀la ó sọ. ọ̀la ó sọ.
Bẹ́ẹ̀ ò ṣe dà
ọ̀la ó sọ.
Bàbá wa ààrẹ mùsùlùmí, bẹ́yìn ṣe dà
ọ̀la ó sọ. Bẹ́ẹ̀ ò ṣe dà ọ̀la ó sọ.
Bàbá Pàràkò yìí, bẹ́ẹ̀ ṣe dà
ọ̀la ó sọ. Bẹ́ẹ̀ ò ṣe dà
ọ̀la ó sọ.
Bàbá wọn òru gẹ́gẹ́ ń kọ́.
Bẹ́ẹ̀ nù rẹ bá gbà máa wíyàn.
Ọlọ́run jẹ́ mi yóò gùn.
Wọ́n ó so ọmọlẹ̀ ń bì ní.
Anakumullah.
Ẹ bá sì so ọmọlẹ̀, èmi ó kílè mọ́ pọ́ mọ́ Ògbómọ̀ṣọ́ lèmi. Ìwọ ló kún bẹ̀.
إذا أراد الله أمرا سلب الله ذوي العقول عقولهم.
Tọ́lọ́pàá ṣe tán tọ́fẹ́ kádàrá ó ṣẹ, ntẹ́ fi lè ronú kí nǹkan yẹn ọmọ ṣẹ, kò ní jẹ́ kó ṣẹlẹ̀. Ńgbò bá ṣẹlẹ̀ tán lẹ́sẹ̀sẹ̀ máa wá ronú. Àdìs Ànábì wa ni wala taqul láwù. Má máa sọ pé ah kádàrá mọ̀ ní àbá ti ṣe báyìí. Ó ní tẹ́ ẹ bá ti ń sọ pé láwù, ẹ fẹ́ sílẹ̀kùnlẹ̀ fún Ṣètánì ni. Ibi ọ̀rọ̀ kádàrá pé ká gbà pé bọ́lọ̀ ń sì kọ́ ibi ó ti wá wá nù. Àmọ́ àkọ́kọ́ mú ọ̀daràn pé ọ̀daràn ni ọ́. Ẹni ó ṣẹlẹ̀ sí láwàá bùn ní sùúrù kádàrá.
ألم نجعل له عينين
A nílò blanket judgement pé gbogbo ẹ̀ kádàrá Ọlọ́run ni ẹja gbà.
ولسانا وشفتين.
Ẹ̀yin àfáà.
وهديناه نجدين.
Ẹ̀yin mùsùlùmí nílẹ̀ Ògbómọ̀ṣọ́, ta ló sọ fún yín pé bẹ́sìn yín bá bílù yín bá lè bàjẹ́ ó bàjẹ́, kẹ́sìn ọ̀sá tì mọ́ bàjẹ́? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ibo lẹ ti kà?
Saudi ò ní jẹ́ wọlé o.
Téèyàn ò bá mọ tán pè ní religion politics, politics of religion, téèyàn ò bá mọ dáadáa, wọ́n máa daṣọ bòyàn lójú.
Allah.
Politics of religion ní òye àwọn ilẹ̀ Haúsá tí Usman Dan Odi tó fi ṣe jihad tó gba gbogbo wọn tán.
Allah.
Ọgbà tán gbogbo ibi tó ti jagun, ó ń fi àwọn kọ̀ọ̀kan lọ́lẹ̀ ńbẹ̀ gẹ́gẹ́ bí emir. Emir mean amir, amir mean coordinator tí ń represent authority sultan. Lẹ́fi lè máa gbọ́ nílẹ̀ Haúsá pé emir ń bì, emir lọ́hùn. Àwọn ibi tí wọ́n ti jagun, tí wọ́n ṣẹ́gun, tí wọ́n fi àwọn kọ̀ọ̀kan lọ́lẹ̀ ńbẹ̀ ní emir. Ibì kan bẹ́ńlẹ̀ Haúsá kò sí emir ńbẹ̀. Kí ló fà á? Wọ́n pick, wọ́n lajú, wọ́n mọ òdodo Islam, wọ́n jẹ́ ká kúrọ́ sáwọn lápò. Wọ́n fẹ́ gbé ogun wọ Bọ̀rọ̀nù. El-Kanemi ní Bọ̀rọ̀nù, òun ló pe Ṣéwù Bọ̀rọ̀nù pé wá ràn mí lọ́wọ́, mùsùlùmí ni wá àti ń kírun nílẹ̀ yìí, ó ti di 800 years, wọ́n tún wá láwọn fẹ́ ṣe jihad, àwọn fẹ́ gbàlú yìí, kí ló dé? Sẹ́rùn pé méjì ni wọ́n dá sí debate. Ṣéwù Bọ̀rọ̀nù wí ni wọn, El-Kanemi wí ni wọn rádà. Wọ́n dá sógun, ó lé wọn padà. Pàjọ jẹ́ mùsùlùmí kò sọ pé èlé bàlú tèmi jẹ́, èmi ni mi nígbà. Ẹni ìlú tí bá ti ń yá ajagun tàwa láti tàwa bàlú ẹ̀ jẹ́, ìlú yẹn ò ronú.
Allah.
Allah.
Tí ń yá ajagun ta.
Àwọn tí ń yá ajagun tàwọ̀lú yín, ó di mélòó ọmọ ìlú yín tọ́lọ̀ ìlú tí wọ́n lọ jagun ta?
Ayyakumullah.
Tó bá wù ọkọ̀ rògbògun yàdáyọ̀ bẹ́ẹ̀ ni.
Kí ló dé tẹ́ ẹ fi wá lajúlẹ̀ tí wọ́n bà lù yín jẹ́? Ẹni tí ó ṣe máàmù ti wà nù kádàrá Ọlọ́run. Nínú àwọn méjèèjì, ẹni tí ó last ó ti yí Ọlọ́run, àmọ́ ẹ má bàlú jẹ́. Kí ló dé tẹ́ lajúlẹ̀ tẹ́ ń yẹ̀yẹ́ ọba yín? Identity lu yín rèé. Ẹ dárúkọ ẹnìkan ní gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ yìí tí wọ́n lè fi ìlú Ògbómọ̀ṣọ́ kì, ẹni wọ́n fi kiri. Tọba yín bá ṣe mistake, ẹ bọ́ sábẹ́ ilé, ẹ lọ bá wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá ráyè bá wọn sọ̀rọ̀ ló tó dọ̀rọ̀ ta gbangba. Èmi ò láǹfààní àti bátọ̀dọ̀ tèmi sọ̀rọ̀ ló jẹ́ ń sọ̀rọ̀ àrẹ̀mọ níta gbangba.
Allah.
Nígbà mo láǹfààní àti bá wọn sọ̀rọ̀, wọ́n mọ contribution tí mo role mi àti contribution mi tó pọ̀ gan-an tí ò ṣeé kà. Wọ́n wá ń yẹ̀yẹ́ ọba yín, ẹ̀sìn rẹ́rìn ha. Ó dàlí kìyàmà káwa tá a jó lórí ẹlẹ́sìn kó tó di yawma nad'u kulla unasi bi imamihim.
إمامهم.
Kìyàmà lọ́lọ́run lóhùn ó ti pè máàmù pé á tò lẹ́yìn rẹ̀. Ṣe ẹ fẹ́ dàlí kìyàmà lẹ̀ láyé ni?
Fasadu Kabiru alimu mutatiku wa kibaru minhu jailu mutanasiku.
Ẹ̀yin àfa nílẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹ má má wòran.
Fasadu Kabiru
Wàláyé, Ọlọ́run ó bi yín léèrè, Ọlọ́run ó bi yín léèrè.
Mutatiku.
Ẹ lọ́mọ kínní kan dájú, àti mọ́mù kínní àti kejì, èmi ò ní ẹbẹ́ nìkan já o. Bẹ́ẹ̀tì àwọn bàbá wa máa ń kọrin, wọn á ní ọ̀rọ̀ ọjọ́ míì ní àbúrò ẹni tó lóhùn làgbà ẹni, ọ̀rọ̀ ọjọ́ míì ní.
Uma fitnatun fil alamina azimatun lima bima fi dini yatamasaku lima bima
في دينه يتمسك.
Ẹ wá dákun, ta ní ń tún ayé ṣe? Tó bá jẹ́ yí pé ẹni tí ń tún ayé ṣe ní ọ̀kọ̀ọ̀kọ̀ wà lìjẹ́nà ni, oní sáyẹ̀nsì ọ̀ wà lìjẹ́nà sí gbogbo àwọn ẹlẹ́sìn.
Allah.
Àwọn ní ọjà yóò ṣe é gbé fún wa ní tá à ń fi sọ̀rọ̀ yìí. Àwọn tó ṣe òkè wọn rí, wọn ò lọ ṣọ́ọ̀ṣì rí, wọn ò máa worí AC, àwọn ni wọ́n ṣe fóònù, àwọn ni wọ́n ṣe. Wọ́n já yí ọ̀rọ̀ ọ̀rùn fún wa láti gbé. Àwa tá a wá ṣe nǹkan ẹyọ kan, a sì ń da ayé rú.
Àṣìbáírò.
Àti ẹ̀ ń ṣe báyìí bí bá ń kọ́.
Anakumullah.
Lọ́kà nípa waqtu tàbíyà ìsìlámì, golden age of Islam. Islam láwọn nǹkan tó ṣe bẹ́ẹ̀ táwọn yẹn ṣe é láti fi gbé Islam lárugẹ ni wọ́n ṣe láti fi bà Islam jẹ́. Níparí, mò ń bọ̀ lórí tí bàbá wa. Ẹ̀yin àfáà, Ọlọ́run bí yín léèrè. Gbogbo ìjọ méjèèjì nílùú Ògbómọ̀ṣọ́, mo bí Ọlọ́run fún yín. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ máa lọ jẹ́jọ́ tí ò dáa níwájú Ọlọ́run. Ọ̀rọ̀ yìí ti ń da ẹbí rú, ọ̀rọ̀ yìí ń da ìran rú, ó ń da ilé rú, ó ń da àdúgbò rú. Kí ló dé tá ẹ lè ṣọ̀kan? Ẹ kóra yín wá sọ́dọ̀ kábíyèsí. Bàbá mi, ìmọ̀ràn.
Fún bàbá wa.
Ẹ tilẹ̀kùn mẹ́ta, ẹ ṣílẹ̀kùn mẹ́rin sílẹ̀. Arákùnrin kan ló lóko ọdẹ, ọba ilẹ̀ Yorùbá mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ jẹ́ n fi Yorùbá bá bàbá mi sọ̀rọ̀.
Kábíyèsí bàbá wa Ṣọ̀ún.
Arákùnrin kan ló lọ oko ọdẹ. Ó wá dé òkè ọdẹ, ó rí ẹyẹ ńlá kan, ẹyẹ bàgẹ̀bàgẹ̀. Ó ní ha, ọbẹ̀ rèé. Lọ́ba mú ọfà, ọfẹ́ tà á mọ́. Ibi tẹ́yẹ wà lórí igi lẹ́yẹ ti sọ̀rọ̀ bí ènìyàn. Ẹyẹ ní má ta ọfà yẹn mọ́ mi o, òun ò kì í ṣe ẹyẹ lásán o. Tọ́ ọ bá pa òun, ó pa oríire rẹ. Ah, lọ́ba káwọ́rọ́. Onítọ̀ ọba pa òun, òun ó máa fún ọ ní ìṣù góòlì kan lójúmọ́ lójúmọ́, ó sì máa ta ní tí ó tó ₦10 million lọ́jọ́ kan.
Allah.
Àmọ́ ó gbé òun lọ sílé ẹ̀. Tó bá ti dalẹ̀, wàá da àgbàdo sórí òrùlé. Tírì bá ti sẹ̀ sí láàárọ̀, kò bọ́ sílẹ̀, jẹ́ kó wọ́n jẹ. Bóun bá ti jẹ tán, ó rí góòlù. Àmọ́ kó o tó gbé òun lọ o, ìkìlọ̀ méjì ni o.
Òun ló kọ́ o.
Orúkọ tóun ń jẹ́ sóò mọ orúkọ òun?
Ó lóun ọ̀mọ́, ó lóun lẹ́yẹ túbi túran.
Allah. Ẹyẹ túbi túran.
Ó lẹ́yẹ túbi túran ló kọ òun.
Sẹ́gbókò ẹyẹ o.
Ó lámọ̀ tágbára bá dé, mọ̀ sí agbára lò, mọ̀ ná owó yẹn nínú àpà. Lọ́ba gbẹ̀yẹ délé ń tọ́jú ẹyẹ. Òun náà bá dolówó yalumọ owó tí ò rò pé òun ò rí tẹ́lẹ̀. Ní bá ń kówó kiri gbogbo bí. Ńgbà òdìjọ́ kan, àwọn àgbà ọdẹ wọ́n ń lọ sí gbó ọdẹ tó jìnnà. Àwọn bàbá wo làwọn ń lọ gbó ọdẹ kámpù tàbí wọ́n ń lọ gbó ọdẹ rìsáàfù. Ibi tó jìnnà tí ó lò tó oṣù kan kó tó dé, ló bá pe ìyàwó ẹ̀, ẹyẹ yìí máa bá ń tọ́jú ẹ̀, yóò máa yé góòlù kọ̀ọ̀kan fún ọ, máa bá mi kó jọ o, torí gbogbo owó tó ń kó lọ yìí ó ṣeé ṣe kó ń ti na tán kó ń tó dé. Ìwọ náà máa jẹun bẹ̀, mí ní ọmọ jẹun, àmọ́ máa bá mi kó jọ o, má bà iyì mi jẹ́ o, iyì mi lẹ́yẹ yìí o. Ìyàwó ló ń gbọ́, ń gbọ́ lọ tán, ẹyẹ yé ńjọ́ kìíní, ó yé ńjọ́ kejì, àwọn tí ó ra góòlù dé, ìyàwó ò dúró dọkọ mọ́, ó bẹ̀rẹ̀ sí ta góòlù. Ìyàwó bá dolówó ọ̀sán gan, ní gbogbo èèyàn bá ń pé wájú ilé ẹ̀ ní bá ń fún wọn lówó nínáwó nínára, àwọn èèyàn bá ti sọ́dọ̀ lówó òjijì. Ọkọ rẹ̀ wá dé ńjọ́ kan, ọkọ bá béèrè pé kí làwọn èèyàn ń ṣe báyìí? Wọ́n láwọn tó tíyàwó ẹ̀ máa ń fún lówó lójoojúmọ́ ní gbogbo ìlú ní bọ̀, ó rí pọ́lẹ́rò lẹ́yìn. Ọdẹ bá káwọ́ lórí pé yéé, tí wọ́n sì ti kìlọ̀ fóun pé kó mọ́ nánà àpà, obìnrin yìí dẹ̀ fẹ́ ba yé òun jẹ́. Lọ́ba fèsì obìnrin pé wá, látijọ́ mo ti lọ ló ti dóná àpà, ọba nǹkan jẹ́. Sẹ́ẹ̀mọ̀ kóbìnrin náà ti dolówó? Bẹ́ẹ̀yàn bá sì ti dolówó ni owó máa ń rìsẹ́ẹ̀tì ọpọlọ ni, factory setting ọpọlọ èèyàn owó ni. Lọ́ba bùgà sọkọ ẹ̀, ó ní kíni, àjọ lẹ́yẹ ni èmi àti ẹ̀ lájọ lẹ́yẹ tubi túran.
Àjọ lẹyẹ ni.
Ah, inú bá bí ọdẹ, lọ́ba fa ìdàyọ, ọba gún ìyàwó ẹ̀. Wọ́n bá gbé lọ, ọba bá ránṣẹ́ pé kán lọ arrest ẹ̀ wá. Wọ́n wá mú dé, ó tójọ́ ọba lẹ́yẹ tí ń sun kínní òun dà, ṣé bó ló ń sọ̀rọ̀? Ó ní yóò sọ̀rọ̀, yóò rojọ́ bọ́rọ̀ ṣe jẹ́. Tí ọba sọ̀rọ̀ ńkọ́? Ó ní tí ọba sọ̀rọ̀ ẹ̀ pa òun. Ọba bí ẹyẹ léèrè, ẹyẹ wí nǹkankan.
Ẹyẹ túbi túran.
Túbi túran.
Ọba dákẹ́ lọ gbárí. Ọba ní ẹmu ẹ pa, àmọ́ pípa tẹ́ ẹ pa kò ní jẹ́ kan náà. Ẹ̀dẹ́ lókun, ẹ máa fi àyà rẹ̀ raná díẹ̀díẹ̀ tí e kú láàrin ijọ́ 7.
Ìgbà tẹ́ fẹ́ jẹ chicken.
Wọ́n bá ń fa àyà ẹ̀ raná. Nígbà tó wákàtí kan, lẹ́yẹ bá sọ̀rọ̀. Ẹyẹ ni mò ń sọ̀rọ̀ lóòótọ́, mo fẹ́ kọ́ mọ yìí n tó ṣe ni, àti pé mo ti sọ pé kó má nànàkúnà.
Ìgbọ́rọ̀ ni.
Bíyàwó bá le jù ni lọ, èèyàn fẹ́ yàwó léyàwó ni.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá.
Nígbà ó fẹ́ yàwó tó o mọ̀ pé náwó nàkúnà, fẹ́ yàwó bíi mẹ́ta lé.
Jakumullah.
Nítorí yẹ kó o sẹ́nu dípò tó fi lọ gún. Ó ní tó bá wá rí bẹ́ẹ̀, ẹnikẹ́ni kan gba itọ́ ẹni òun kan lọ fi ra ìyàwó ẹ̀ lára ìyàwó ẹ̀ ó jì. Àmọ́ fẹ́ yàwó léyàwó kó o lè gbádùn obìnrin. Ó lójú oníyàwó kan tó gbádùn obìnrin o. Àwọn oníyàwó méjì, mẹ́ta, mẹ́rin, níjọ́ kan bá fún wa ní ẹ̀ẹ́dẹ̀ẹ̀kì, ọ̀kan ó fún wa ní parasitamọ́. Tá a bá dọ́dọ̀ kan tó ní ẹ̀yin òkú àgbàyà yìí, á sì dọ́dọ̀ kan wọ́n sọ pé ẹgbẹ́ yà wá kí n fọwọ́ ra. Bó ṣe rí nù. Wọ́n wá ní kí wá ní parí ẹ̀ yìí o. Ó ní parí ẹ̀ ní pé ẹ kìlọ̀ fún. Bóbìnrin bá burú jọkọ lọ, wọ́n á fẹ́ yàwó léyàwó ni. Àkọ́kọ́ nìyẹn. Ìkejì, iná àpà kọ́mọ̀nà fìyàwó rẹ̀ lẹ̀, yóò kún tiẹ̀ wájú. Hábà! Èèyàn ṣerú ẹ̀ kó mu jẹ, kò tó bẹ́ẹ̀ kò lè mu jẹ. Fílẹ̀ máa wòran ní tí múru wọn ò mú tó ń tóró tóró.
Tòró tòró. Bẹ́ẹ̀ ṣe dà ọ̀la sọ.
Bẹ́ẹ̀ ó ṣe dà Bàbá mi ọba Ghandi Afọlábí, ẹ tilẹ̀kùn mẹ́ta, ẹ ṣí mẹ́rin sílẹ̀.
ọ̀la sọ. Ẹ̀sìn kábíyèsí.
Kábíyèsí.
Ilẹ̀kùn àánú yín, ẹ jẹ́ ó tún fẹ̀ sí, ẹ sílẹ̀ dáadáa.
Yóò pọ̀.
Àwọn ọmọ ìlú yẹn máa promote wọn. Gbogbo bí ẹ bá dé, Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe yẹn tá à ń rí yẹn ní ká ẹ continue. Ọmọ Ògbómọ̀ṣọ́ ní the first. Ọba tó bá ná gẹ̀rẹ̀ tóun lọ ilé ìjọba tí ń lọ béèrè gàrí àtẹ̀pà, problem ayé tiẹ̀ nu. Bàbá mi, ayé ò rí yín ló ń gbéraga, ẹ sì ní gbéraga, ẹ tilẹ̀kùn yẹn pa, ẹ má jẹ́ wá, ẹ má rí ìjọba fín o.
Ẹ má gàwó síjọba o.
Etí wọ́n ń pè níjọba, ajá àdìgbòlù kínní kan ni mi fẹ́ wí délẹ̀ o. Ọgbọ̀ọgbọ́n làgbàlagbà fi sá fún màálù. Ìjọba dà gẹ́gẹ́ bí iná electric, wọ́n lè fún yàn ní mọ́lẹ̀, wọ́n sì lè ṣọ́ọ̀kì èèyàn téèyàn ò ní bọ́m̀bẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, bàbá mi, ẹ tilẹ̀kùn ọ̀tá pa, ẹ lọ́ta nílùú yìí. Ìlú yìí nìkan, kì í ṣe ìlú yìí nìkan lọ́ba bíi mẹ́rin mẹ́jọ wà. Ẹ mánéjì wọn. Bọ́lọ́mbà ti gbèjà ẹ dá,
Gbèjà ẹ̀dá.
Kí lóluwà ẹ̀ tó ń bínú sí?
Bínú sí.
Ọlọ́run dákun gbèjà ẹ̀yìn jà, gbèjà ẹ̀yìn jà lójú àbínú ẹni.
Bọ́lọ́hún bá ti gbèjà kí lolúwa rẹ̀ tó Ọlọ́run dákun
ẹ̀dá, tún bínú sí. gbèjà yín jà,
gbèjà ìjà lójú àbínú ẹni.
Ilẹ̀kùn ẹlẹ́ẹ̀kẹrin tí mo ní kẹ́ẹ̀tì, ẹlẹ́ẹ̀kẹta yẹn, bàbá mi, mo rí pé tó ṣe mítìnì pẹ̀lú àwọn ọba kan níjẹta àbíjẹrin, torí mo mọ́nítọ̀ yín kan. Àwọn ọba tí ò wá, ẹ̀tọ́ ránṣẹ́ sí wọn.
Sẹ̀lẹ́bù bàbá sọ̀hún.
Ibi kan náà ni Ọlọ́run pè yín, Ọlọ́run ní yan ta ni ó so lórí lásìkò kan. Kì í ṣe ipò ọba téèyàn wà ló pàtàkì bíi ta ló jókòó ń bẹ̀. Tọmọ ojó bá jókòó lórí ipò alágbára, àwọn ọlọ́sọmọdìgbàsọ lọ́wọ́ ojo, wàláhì gbàgbọ́n lọ́wọ́ ọmọ ojo, wọn gbà lọ́wọ́ ẹ̀. Bàbá akínníyín. Gbogbo àwọn tó kù tán yọjú, ẹ tún pè wọ́n, ẹ sì máa fi sílẹ̀ yìí rẹ́kọ̀dù, ẹ máa já rìsíptì ẹ̀ pamọ́. Àtúnkọ lẹ́tà sí ń gbà báyìí, àtúnkọ lẹ́tà sí ń gbà báyìí.
Òun ni ò wá.
Bàbá mi, ọkùnrin kò ní ìdí kọkùnrin sẹ́yìn máa sọ fún ìyàwó ẹ̀ pé sọ́ọ̀mọ̀ pé mi lọ́kọ ẹ̀ ni. Kò sẹ́ni tí ọmọ kọ ọ. Fúnra Ọlọ́run ló pè yín ní Imperial Majesty. Bàbá mi, ẹ̀yin ẹ má tún wí mọ́, ẹja yé ọba yín wí, ẹ fa gbogbo wọn mọ́ra kí ìlú yìí ó lè unite, ká lè wà lẹ́yọ̀kan. Ilẹ̀kùn tẹ́ wàá ṣe sísí lọ́kàn o.
Ayakumullah.
Bàbá mi, ẹ ṣí ilẹ̀kùn àánú ti wíyùn, ẹ máa promote àwọn èèyàn. Mo ti kó gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn, ọjọ́ ti lọ. Ìmáàmù Abibullah Ayílára ní wọ́n ní kí n má kánjú, kí n sá máa sọ̀rọ̀ lọ. Bàbá yóò sọ àwọn èèyàn. Ẹ̀yin tẹ́ jára lù ẹ nílùú mi tẹ́ kílẹ̀mù tẹ́ pè nílùú Ògbómọ̀ṣọ́ o. Èmi ò nílùú mi, mo lè sọ pé ìlú ìyá mi nílùú Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́ ni màá kílẹ̀mù. Bó ṣe lè wù kí wọ́n máa bí mi tó, màá máa fọgbọ́n ṣe ni o. Ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ̀yin Ògbómọjúgun, àwọn tó bí yín tí wọ́n sọlẹ̀ Ògbómọ̀ṣọ́ di akin, wọ́n dúró. Majority ọmọ Ògbómọ̀ṣọ́ ló ti dúró. Bàbá Ogunlọ́lá àkọ́kọ́ tí wọ́n bá dúró tí wọ́n fèsì challenge ni ìlú yìí ò ní bẹ̀ o. Bàbá wa Ládòkè Akíntọ́lá di premier, Ààrẹ Ọ̀nà Kakanfò, tí wọ́n bá dúró, Àjàlá àgbé ọmọ ọkọ lògùn ọmọ àlè nínú bàbá Oyèdọ́láyà Àrẹ̀mú, tí bàbá yẹn bá dúró sójú kan ni ẹ ní bàlù yìí báyìí o. Àìmọye ogun tí bàbá yẹn náà fèsì nínú ayé o. Ìlú Ògbómọ̀ṣọ́ dúró tì o. A lè ṣe kámọ́ra wọn díẹ̀ tí wọ́n sọ̀tẹ̀, àmọ́ majority Ògbómọ̀ṣọ́ ló dúró tì nígbà tí ń bẹ ní premier. Bàbá wa Colonel Akíntọ́dé Adékúnlé, wọ́n yọjú ta, wọ́n jagun ta lọ ní a sọ Ògbómọ̀ṣọ́ di yìí o. Bàbá wa Fọyánmu kẹrù ọbẹ̀ kọ́, wọ́n jagun, wọ́n jagun ẹ̀kọ́, wọ́n jagun ọgbọ́n, wọ́n jagun ẹnu.
Wọ́n àpera wọn kán máa yọ orúkọ ìlú wọn kúrò lára wọn o. Kódà tó fi dórí bàbá lérè pàìmọ́, gbogbo wọn jagun kílùú yìí ó lè dúró ni.
بلادي هواها في لساني وفي دمي.
Ọ̀kàrí.
يمجدها قلبي.
Ọ̀dà àmọ́lò yẹn bìládùkà kọ̀dímùá alákùlé balídàtì.
بلادك قدمها على
Àwọn bìládàkà kọ̀dímùá méjèèjì lọ́lọ́.
بلادك قدمها على كل بلدة.
Ìlú tí ó di bí ẹni kò tì síwájú. Wà proud of ìlú ẹ. Lọ́yọ̀ State lẹ́nìí, ìlú yìí ní the second largest according to n tó wà nínú àkọsílẹ̀ ìjọba. Ẹ̀yin ọmọ ìlú Ògbómọ̀ṣọ́, kí ló dé tẹ́ fẹ́ jẹ́ kẹ́sìn òpin yín yẹlẹyẹlẹ? Ẹ mọ̀ pé àṣeyọrí àwọn bàbá yín, wọ́n bára wọn jà nítorí ẹ̀sìn ni ẹ fi gbèlú yìí sókè. Christian róore wọ́n mú wọ̀lú wá ní Baptist hospital Baptist ti bẹ l'Ógbómọ̀ṣọ́ yìí, irú ẹ̀fẹ́ ó fẹ́ lè má pé mẹ́rin gbogbo Nàìjíríà. Wọ́n sọ pé Christian ní mú yìí bọ̀ kọ́ padà, wọ́n gbà ní. Oníṣẹ̀ṣe mú tiẹ̀ dé, wọ́n gbà ní, wọ́n celebrate ẹ̀. Mùsùlùmí mú tiẹ̀ dé, wọ́n celebrate ẹ̀. Ọmọ ìlú yín tó bá ti mú oore wá, ẹ̀ celebrate ẹ̀. Ìbá máa lọ bọ fákọ́, máa lọ pègèdè, òun ló mọ̀ àárín òun àtọ́lọ́nlélẹ́yìn ọ̀kan jọ níyín. Humanity come first. Kí ló dé tẹ́ fẹ́ dájẹ́ ìsìn lẹ́nu Ògbómọ̀ṣọ́? Àwọn ẹlẹ́sìn Christianity tí a bá hate ẹ̀yin mùsùlùmí ni àní ríbi jókòó, tọ́lá àwọn tètè náwó síta jà wá mùsùlùmí lọ, wọ́n tètè kó àlejò wọ̀lú yìí jà wá mùsùlùmí lọ. Kí ló dé tápá kan ẹ̀yin mùsùlùmí tẹ́ fẹ́ sọ Christian dọ̀tá mùsùlùmí? Kí ló dé tẹ́ fẹ́ sọ oníṣẹ̀ṣe dọ̀ sáàjì ìṣẹ̀ṣe lẹ̀ báyìí? Mo mọ̀ wí fún wọn dọ́nà lọ́n ṣe àlùkọ́sì mi. Mo ní tí àwọn oníṣẹ̀ṣe bá dé sí yín àtàwọn Christian, wọ́n ka Kùránì, ẹ̀ mọ̀ yí lórí àga ni pé sẹ́yìn tí mo kà náà nì. Ẹ lọ wo ní tó ṣẹlẹ̀ ní Abẹ́òkúta lánàá àbí ìjẹta ni, ẹ rò pé yídì ni ẹ ń lọ ni, wọn ò jáde ewé ẹ̀ nìbàdàn. Ẹ lọ wo ọdún kọ́tsọ̀ tí wọ́n ṣe lẹ́lẹ́ tí wọ́n ṣe kọjá lọ lọ́dún ṣẹ̀ṣe. Ńgbọ́ kan ó tiẹ̀ wá fọ́ lójú lọ́gba microphone, mò ń gbọ́ lọ́nù rédíò, ó sì dá orin omi sì fẹ́ lè máa bọ́ lójú mi. Ó ní gbogbo àwa tá a bẹ́ ń bíbá yẹ ọ̀kan ni wá o, ọlọ́sùn, aláwo, oníṣàngó, ọ̀ka gbogbo ẹ̀ lọ. Ó wá ní ẹ wo gbogbo wa bá a ṣe wà lọ́kàn sí ọ̀dà báyìí. Ó wá ní ẹ̀rẹ́ sìn wa bí ẹ̀yin tẹ̀ ń ṣẹ̀sìn yín jágbajàgba, ẹ̀rẹ́ sìn wa bí. Táwa ni ta ni ń bá wí? Tani sẹ̀sìn jágbajàgba?
بلادك قدمها على كل بلدة.
Ẹ̀yin ọmọ ìlú Ògbómọ̀ṣọ́, company, industry ńlọ máa mú lù gòkè.
ومن أجلها أفطر ومن أجلها صوم ومن أجلها أفطر ومن أجلها صوم.
Ọmọ akéwùgbẹ̀rù wí tó mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Yéé, ọmọ akéwùgbẹ̀rù wí tó mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Nítorí pé rere lÓlúwa fi ń san rere.
Ẹ̀dá ṣe nítorí ọ̀la. Ẹ̀dá ìhùwà rẹ̀ nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la àyàfó Olúwa.
Níparí, rọ́bìtà, gbogbo àwa tá a jẹ́ rọ́bìtà, ìjà dìde. Àwa original rọ́bìtà. Original rọ́bìtà, bàbá wa Mudirul Markaz, Sheikh Habibullah Abidullah Wàrà, bàbá wa president general, àbí Ọlọ́run fún wọn kójú ó tì wọ́n. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn yẹ kárí gbogbo ìmáàmù ilẹ̀ Yorùbá, àbí Ọlọ́run fún wọn. Àwa la wà lódìdí o, ẹ má jẹ́ kan tọwọ́ bọ̀ yín láàrin o. Kò sí ti ń jẹ́ rọ́bìtà míì o. Bẹ́ẹ̀ yẹn lọ rẹ́gísítà míì lẹ́yìn ìtàkọ́kọ́ tí wọ́n bá tiẹ̀ fún lórúkọ míì Ìbàdàn, ewu làbúrò sáwọn tá a fi da Ìsìlámù rú. Mo sọ̀rọ̀ kan bí wáàsí kan, bàbá mi sọ̀hún. Mo sọ bí wáàsí yẹn, mo ní Kílẹ̀ Yorùbá ó mójútó ọba kan nílẹ̀ Yorùbá. Ìjà tí ń ṣẹlẹ̀ láàrin àwọn lọ́balọ́ba, àwọn ni wọ́n wà lẹ́yìn ẹ̀. Ìjà ẹ̀sìn tí ń ṣẹlẹ̀, àwọn ni wọ́n wà lẹ́yìn ẹ̀. Kíjọba ọba wa mójútó, ó tó gẹ́ẹ́. Kódà ọba yẹn ò ní tìjú débi gbogbo èmi náà ni. A lè máa continue ayé báyìí. Maturity náà fi ń control ayé.
Ọba mùkọ́mùkọ́.
Ẹ̀yin rọ́bìtà ìjókòó. Ìtì àdúlùwà ìzí. Ọdún tá a wà yìí, ọdún kí ni a pè é? Dátì ẹ̀ mọ̀.
Dátì ẹ mọ̀.
Ẹ̀yin ìtì àdúlùwà ìzí, mo dá yín mọ́ o, mo kí yín, mo kí yín.
Àwa dá yín mọ̀.
Mo wá ṣàdúrà fún gbogbo Council of Ulama ní Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin lẹ gbà mí láàyè kí mo ti ń wí. Tẹ́ ẹ̀ bá fìfẹ́ jókòó ní gbogbo tí mo ń wí yìí kò ní jọra lójú mùnáfìkì wọ̀nranwọ̀nran lọ́wọ́ wí l'Ógbómọ̀ṣọ́ ni ó wí.
Allah.
Àmọ́ lójú ẹ̀yin ẹni ire ló ti jọ ọ̀rọ̀, nítorí pé lójú ènìyàn ni ó mọ̀ pé nínú ìgbẹ́ ni ìdí tí ń yí, lójú ìdín lọ́fíńdà ní yí lára ẹ̀. Ẹ tẹ́wọ́ àdúrà.
Wọ́n ní ká tẹ́wọ́ àdúrà.
Tẹ́wọ́ àdúrà.
Ẹ tọrọ ń tẹ́ fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó yá, gbé òkè.
Yá gàràtà láì àlíyùkìdì máa rọ́bà tó.
Tún ká àwọn àfáàǹbẹ́ kalẹ̀.
Yá gàràtà láì.
Ìdá Ọlọ́run tí fi fún àwọn ẹni rẹ̀ pé ká fi jagun.
Àlíyùkìdì
Gbogbo tí a bá ti dì, Ọlọ́run bá wà tú lórí ilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Wàṣẹ́tìtì sàmúlà kíwámi.
Gbogbo òjọ tí a bá ti jọ lórí pé Ògbómọ̀ṣọ́ ọmọ bára wọn jà, Ọlọ́run bá ní tújọ wọn ká.
Wàṣẹ́tìtì sàmúlà kíwámi bínà kìtàlá tó.
Ó kálukọ́ tọrọ tó fẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Allahu akbaru.
Ọlọ́run ló tóbi jù, ẹ máa tọrọ.
Sẹ́fàlá ìkọ́tì o.
Bàbá mi Ọláoyè Gandhi, ẹ fọkàn balẹ̀. Ìdá Ọlọ́run ó gé àwọn ọ̀tá yẹn.
Allahu akbaru.
Ọlọ́run tó tóbi jù yóò fi ìdá Ọlọ́run gé àwọn ọ̀tá yẹn.
Ìkọ́tì o. Wàkúlẹ̀ mẹ́ kọ́dí àlọ́ fi dúlì mi àbàtò.
La ilaha illallah.
Wàkúlẹ̀ mẹ́ kọ́dí àlọ́ fi dúlì mi àbàtò.
Ẹ̀yin àfa àtẹ lóògùn kéèyàn yàgbẹ́.
Allah.
Gómìnà ò yàgbẹ́ o.
Ṣèyí Mákindé ó yàgbẹ́ o.
Ṣèyí Mákindé ń bẹ kánrán níbi ó wà.
Ó tún ṣe Ramadan lecture ń jẹta.
Kò yàgbẹ́ o.
Kò yàgbẹ́ o. Ó jókòó dáadáa.
Bẹ́ẹ̀ yẹn bá àwọn tí wọ́n bá ní nákàlí tí mú yẹn yàgbẹ́, ẹ dákun, ẹ bá wa kó wọn lọ káyà mọ́ níbi àwọn Boko Haram wà.
Ká dà sí wọn lá, ká máa yàgbẹ́.
Kán bá kán máa já àwọn Boko Haram tiẹ̀ máa yàgbẹ́ lọ.
Ká tiẹ̀ máa yàgbẹ́ lọ.
Káfírí rìsọ́ọ̀tì èèyàn ń bọ̀.
Ká máa yà fún wọn.
A'udhu billahi minash shaitani rajim.
Àmín.
Fún kálukú ọmọ tọrọ tó tóbi.
Tọrọ tẹ́ ẹ bá fẹ́.
Tó tóbi.
Màá fi ìṣẹ́jú 5 lẹ̀. Akéwù gbowó lèmi. Gbogbo àwọn bàbá tó jókòó yìí náà, ọ̀yà àwọn náà mú nǹkan wọ lọlé. Akéwù gbowó lèmi. Màá máa ka áyà.